Ẹ ti jí. Ẹ káàárọ̀.
Àyà mi ò gbé àpọ́n. Ṣàlàáfíà ni?
Àlàáfíà ni mo wà. Ẹ̀yin ńkọ́? Ṣàlàáfíà lẹ wà? Ṣé ara yín mọ̀kùn dáadáa láàárọ̀ yìí?
Ara mi ti mú kún o. Mo jí dáadáa, kọ́dà ṣe ni mo sùn kẹ́ mo falala. Ara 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 mi tẹ̀ nìkan.
Olúwa ṣeun, Olúwa ṣeun. Ẹ má bínú. Ah, bàbá ọkọ mi, àwọn ọmọ yín náà ló ń pè mí láti Iléṣà. Ẹ má bínú. Hello, Daddy Kúnlé.
Ìtùnú, báwo ni? Ó mà tọ́jọ́ mẹ́ta.
Ọjọ́ kan pẹ̀lú iṣẹ́ wa, okay.
Fọlábí ńkọ́? A ti ń pe nọ́mbà ẹ̀ látànà, ó ń sọ not available. Ìgbà tó yá, ó ń sọ switched off. Kí ló dé?
Fọlábí ti lọ síbi iṣẹ́ ẹ̀, then fóònù ẹ̀ bàjẹ́ látànà.
Ok, tó bá dé, bá mi sọ fún pé èèyàn kú fún wa. Ìyá ajá kú lánàá.
What? Ta lẹ sọ pé kú sí?
Ìyá ajá. Ìyá ẹ̀ níjẹ̀ṣà kú lánàá. Nítorí ẹ̀ ni mo ṣe ń pè Fọlábí láti lè ṣàlàyé fún ìgbéyàwó cousins ẹ̀ tó kù. À ń bọ̀ lọ́nà ká lè ṣóyè. Hello. Hello Ìtùnú. Hello Ìtùnú, ṣó ń gbọ́ mi?
For premium movies and intelligent storytelling, kindly subscribe to Anikeami TV. And do not forget to turn on the notification.
Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ti yàtọ̀ sí bí mo ṣe fi sílẹ̀ lọ sí school. Ìlú Abẹ́òkúta gan ti yàtọ̀. Oríṣiríṣi ìdàgbàsókè ló ti dé bá ìlú mi. Ìdùnnú àti ìbànújẹ́ ló papọ̀ fún mi lọ́jọ́ òní. Inú mi dùn láti rí gbogbo nǹkan tí ìjọba ti gbé ṣe nínú ìlú mi. Inú mi dùn wípé mo ti ṣetán ní ilé-ìwé girama. Inú mi dùn pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti kọ́lé ńláńlá oríṣi sí àdúgbò ilé wa. Ṣùgbọ́n ohun ìbànújẹ́ ló jẹ́ fún mi pé bí àwọn ẹbí mi ṣe máa ń gbárùkù kí mi káàbọ̀ sílé ní ọjọ́ yìí kò ní lè ṣẹlẹ̀. Nítorí bàbá mi àti àwọn ẹ̀gbọ́n mi ti fi ìlú sílẹ̀ lọ sí Amẹ́ríkà. Àjòjì chef tí bàbá mi ṣẹ̀ṣẹ̀ gbà láti máa dáná fún mi nìkan ni mo máa bá nílé.
Káàbọ̀, ẹ ra o. Káàbọ̀.
Ẹ káàsán.
Mo ń bọ̀. Ok.
Take it, help me. Yeah.
Ẹ ṣé ma.
Mo ń bọ̀. Kí n sáré bá wọn tilẹ̀.
Okay ma.
Ẹ ṣé o, ẹ ṣé gan. Má bínú o, má bínú. Báwo ni? Péjú lorúkọ mi. Èmi ni aláṣẹ tí Ọ̀gbẹ́ni Adélékè ṣẹ̀ṣẹ̀ gbà. Mo ti ń retí ẹ.
Ẹ káàsán, Miss Péjú.
Báwo wá ní ìrìn àjò, ṣé kò rẹra?
Ah, rárá mà o, kò rẹra.
Olúwa ṣe jẹ́ bẹ́ẹ̀ gbérù ẹ̀.
Ah, ẹ má ṣe yọnu mà.
Ah, jẹ́ ń ṣe yọnu, iṣẹ́ kí ni mo gbà?
Tẹ́ bá insist, ẹ̀yin ẹ gba ilé.
Mo ti bẹ́ẹ̀ sí oúnjẹ sílẹ̀. Wọ́n sọ wípé o ò fẹ́ràn oúnjẹ tó bá ta.
Bẹ́ẹ̀ ni mà.
Wọ́n tún sọ fún mi wípé o ò fẹ́ràn àkàn, o ò fẹ́ràn pọ̀nmọ́, bẹ́ẹ̀ ló ò fẹ́ràn ẹ̀bà.
Bẹ́ẹ̀ ni mà, mi ì like wọn.
Ṣùgbọ́n lẹ́yìn ìrẹsì, àmàlà àti àwọn oúnjẹ olókùn yìí, oúnjẹ wo ló tún nífẹ̀ẹ́ sí? Jẹ́ àwọlé lọ, kó wá lọ sọ fún mi.
Okay, ma.
Káàbọ̀.
Miss Péjú, kí ló dé tí ẹ̀ ń jẹun lẹ́yìnkùlé mà?
Ah, ẹbí báyìí náà ló tọ́ kí n ti jẹun.
That's not right. Ta ló instruct yín pé ẹ̀yìnkùlé ni kí n tún máa jẹun? Ẹ jẹ́ ká lọ jẹun dining mà.
Rárá o. Ẹ̀yin onílé nìkan ni wọ́n ṣe tábìlì oúnjẹ fún láti máa jẹun. Kò tọ́ sí àwa òṣìṣẹ́ láti jókòó sórí tábìlì ká máa jẹun. Àbí ṣé o fẹ́ kọ̀gá gbaṣẹ́ lọ́wọ́ mi?
Life daddy mi ò lè tún yìí. Sáà kí n fún kínní nítorí pé ẹ̀ ń jẹun lórí dining. Rárá o. Daddy mi máa ń sọ ọ̀rọ̀ kan, wọ́n máa ń ní pé bí wọ́n ṣe bí ẹrú náà lọ ṣe bí ọmọ. You are human, I am human. And my daddy won't be happy seeing you eating here either. Jẹ́ ká lọ jẹun lórí dining mà.
Rárá, Sisi Bólú, ibi tí mo ti ń jẹun yìí náà dáa.
Miss Péjú, èmi àti yín àti dìkan náà. Tí ẹ̀yin ò bá ti rí mi gẹ́gẹ́ bí ọ̀rẹ́, èmi ti rí yín gẹ́gẹ́ bí ọ̀rẹ́ àti ẹ̀gbọ́n mi. So mo wá sọ fún yín pé ẹ jẹ́ ká lọ sí orí dining gẹ́gẹ́ bí àbúrò tí mo jẹ́ sí yín. Ẹ jẹ́ ká lọ mà.
Congratulations once again, my baby.
Yes, thank you, Daddy.
WAEC result ẹ ló kù tí a máa máa retí èsì ẹ̀ báyìí. Well done.
Thank you, sir.
Well, nísìnyí tí o ti parí secondary school, so àsìkò tí ń súnmọ́ náà ni tí wọ́n náà máa máa bọ̀ wá bá wa ní America ń bí.
Yes, sir.
Èmi àti àwọn ẹ̀gbọ́n ẹ̀ á lè wait kó join wa. Now, agent mi ti bẹ̀rẹ̀ iṣẹ́ lórí visa ẹ̀.
Èmi gan lè wait láti join in America. If not because ẹ sọ wípé ẹ fẹ́ jẹ́ kí n parí secondary school ní Nàìjíríà, lẹ́ẹ̀ ṣe process visa mi mọ́ tí àti àwọn ẹ̀gbọ́n mi nígbà yẹn. Màá ti bínú sí yín gan, but I understand. Nǹkan tí mi ò kàn understand ni reason tẹ́ kàn fi decide láti relocate lọ sí America. Yes, Daddy.
Àkàyè. Sórí, ìwọ náà kì í ṣe ọmọdé mọ́ báyìí. Ó ti ń dàgbà nìyẹn. Àwọn nǹkan kan wà nílé ayé tó jẹ́ pé òye ẹ̀ kò yé ọmọdé tó. But, well, èmi ò tiẹ̀ wá mọ bí ẹ fẹ́ ṣàlàyé ti ọ̀rọ̀ mọ́mí ẹ̀ gangan torí pé ọ̀sán kan òru kan ni mọ́mí ẹ̀ kò fò dìde tó dẹ̀ ní òun ń lọ, òun ò ṣe ìgbéyàwó mọ́. Lẹ́yìn ọmọ mélòó, lẹ́yìn ọdún kélòó, ìyá ẹ̀ dẹ̀ kó lọ, ó bọ́kùnrin mi lọ. Gbogbo yín kò mọ bí mo ṣe nífẹ̀ẹ́ ìyá yín. How, àwọn nǹkan kan wà tó jẹ́ pé ẹ̀yin tí ẹ lè máa mọ̀ how I sacrificed everything for the love of your mother kó tó di pé adébítàdé. But bí àṣà aláṣà, wọ́n ní you never know with women. So mi ò lè tọpinpin mọ́. Mo ti rórí rórí, mo ti tọpinpin, mo ti try láti find out kí ló ṣẹlẹ̀. Mo ti wọ depression, mo ti wà trauma, everyday trauma, everyday sadness ní nínú ilé yẹn. Ẹ̀gbọ́n ẹ̀ Yéwándé gan, òun ló advice a change of environment for me, torí mo ti mọtí gan, mo ti mọtí, mo ti ń dìdàkudà sí Nàìjíríà. Òun ló yẹ pé gbogbo frame, gbogbo picture, family picture wa, mo ti rí dànù kúrò nínú ilé, ò lè rí kankan mọ́, torí ó ń fún mi ní bad memories. So ẹ̀gbọ́n ẹ̀ ló advice mi pé kí n change environment. Wọ́n pé ah, tí ìgbín bá fà, ìkarahun á tẹ̀lé. Mo wò pé kí n tiẹ̀ relocate pátápátá kúrò Nàìjíríà, kí n lọ ìlú mi. Òun ni mo ṣe kó àwọn ọmọ mi dání. Mi ì fẹ́ disturb education because ó ti dé SS3 already. Kí lábàá tó máa gbé travel, mo ṣe ní kó rà lo ọdún kan tó kù kó parí SS3 ẹ̀, kó ṣe WAEC, kí wọn náà dẹ̀ ṣe kíni, kó tẹ̀lé wa ká move on. So kò jẹ́ bó ṣe jẹ́ o. Tó bá jẹ́ pé tó bá dọjọ́ ọ̀la ṣá, bí àwọn tí ò yé wa lọ́rọ̀ tí yá yìí á yé wa. But for me, ìdí tèmi fi travel kí n bá máa ya wèrè sí Nàìjíríà. I needed that change of environment and somehow it is helping.
I understand, sir. And nípa ọ̀rọ̀ mummy, èmi náà máa ń wonder pé kí ni ìdí tí wọ́n fi fi yín sílẹ̀, tí wọ́n tún fi àwọn ọmọ wọn sílẹ̀. Several times mo ti pè wọ́n láti béèrè. Wọ́n máa gbé, wọ́n máa sọ wípé àwọn busy, àwọn busy, pé táwọn bá ti busy wọ́n máa pè mí padà. Àmọ́ wọn kì í pè mí padà. Mo dẹ̀ máa ń retí call wọn títí títí.
Kò pè padà bí?
Yes.
Pé máa ṣe fún àwọn ẹ̀gbọ́n náà ni. Wọ́n á pè, kò ní gbé, àbí kò fún wọn busy tone. Tó bá gbé, á lóun ò lè sọ̀rọ̀. Ìgbà kan, àwọn kan wò ó. Let's move on. Let's move on. Okay?
It's just sad, Dad.
I know, right?
Sometimes I miss Mom.
I miss her too. I miss her. But it's Èèyàn tí ó bá gba kádàrá gba kodoro, I think. I don't know. Bọ́lá ṣe kọ́ ẹ lé ní. But don't be sad and don't be lonely. Ẹ mọ̀ pé wọ́n nìkan ló wà nílé yẹn sí inú family wa. Ìtọ́ ẹ̀ mọ́ ẹni kí n gba domestic staff tó kọ́ máa assist ẹ, kó má jẹ́wọ́ nìkan. So that ẹ ń ṣe wàhálà, bóyá ó ń fọṣọ, ó ń ṣe oúnjẹ fún ẹ, kó má stress ara ẹ. So ó máa wà ń bẹ̀ yẹn, mo máa serve ẹ títí títí tí tó máa fi travel, okay? So be strong.
Can't believe all this is happening.
I'm sorry, I'm sorry. It's life. We've got to live it. I love you, Bolu.
Love you, Daddy.
See you. Ciao.
Love you. I can never believe that life can be this lonely. Gbogbo ilé ló dá báyìí. Kò sí ìyá ńlé, kò sí bàbá ńlé, kò sí àwọn ẹ̀gbọ́n mi nílé. Everything that makes me joyful are not around. Ẹ wo swimming pool náà bó ṣe gbẹ. A pool that used to be our best playing spot. Ilé wa di ilé ahoro. It is always good to cherish every happy moment one has, because you can never tell when the happiness will fade away. Ah, Miss Peju. Ẹ káàárọ̀ mà.
Sisi Bólú.
Mà.
Ó ti yá a jí.
Bẹ́ẹ̀ ni mà. In fact, mo ti wẹ̀. Boarding school ni mo lọ. A máa ń tètè jí sí a máa tètè wẹ̀ ká tó lọ school. It's a normal thing for me. Àmọ́ kí lè fi fọyín báyìí?
Iyọ̀ ni. Iyọ̀ a máa mẹ́nu funfun báláú.
Kí ló tẹ̀ lo toothpaste?
Ah, ṣé wo mọ̀ wípé iyọ̀ fọ ẹnu mọ́ ju ọṣẹ òyìnbó lọ? Kí wá láǹfààní pé mo fẹ́ lo ọṣẹ òyìnbó nígbà tí iyọ̀ wà? Àbí ṣé ìwọ náà gbìyànjú àti lò?
Rárá mà, mo wà okay mà.
Ah, ó jẹ́ gbìyànjú àti lò ó. Iyọ̀ á máa mẹ́nu dá ṣákáṣáká, kì í fa yọ̀rọ̀, á mú ahọ́n dùn. Gbogbo oúnjẹ tó o bá jẹ lẹ́yìn ìgbà tó o bá fi iyọ̀ fọ ẹnu, á máa dùn ni, á máa dùn ni, á máa dùn ni, tá a máa dùn.
But kí ló dé tẹ̀ fọnu ní bathroom mi, tẹ́ wá fọnú ta?
Òótọ́ mà ní, mi ò ríro, má bínú. Láti èní lọ, inú balùwẹ̀ ni màá ti máa fọnu. Ṣùgbọ́n jọ̀ọ́, má sọ fọ́gàá o. Kọ́gàá má lọ bínú sí mi, kó má lọ gbaṣẹ́ lọ́wọ́ mi o.
Ah, ẹ má worry nípa daddy. He's a very nice man.
Ó dáa.
Kò sí problem ma.
Ó ṣé. Ó ṣé. Ah, jẹ́ n lọ balùwẹ̀ kí n lọ parí ẹnu mi.
Okay ma.
Ah, jẹ́ àjọ máa lọ. Ah, ah. Sisi Bólú.
Ma.
Sisi Bólú arẹwà ọmọge. Ah, ah. Ó dáa. Ah, ah.
So, báwo ni Péjú? Hope you're enjoying her company so far. Ṣé kò fún ẹ ní wàhálà? How is her personality so far?
Ah, I'm just getting to know her though, but she seems pretty nice, sweet, and calm. We're getting along, sha. And rárá, she's not giving me problem.
Oh, great. Tó mo mọ̀mọ́ gba ẹni tó máa care fún ẹ dáadáa ni. Ẹni tí ọkàn mi máa balẹ̀ lórí ẹ̀. A friend referred her to me.
Though ó sọ pé kò really ka ìwé lọ títí, but she's smart and brilliant. Ọ̀rẹ́ mi dẹ̀ jẹ́ kó yé mi wípé Péjú máa ń care fún ọmọ ọlọ́mọ bí ẹni pé ọmọ tiẹ̀ ni. Otherwise, professional caretaker tó wà under licensed company ni mi ò bá gbà fún ẹ.
Like I said, Daddy, she's really calm and sweet, and we're getting along very fine.
That's what I expected. So, ṣó ti bá àwọn ẹ̀gbọ́n ẹ sọ̀rọ̀ lálẹ́?
Bẹ́ẹ̀ni sir, a ti sọ̀rọ̀ kí n tó pè yín, sir.
All right then. Let me leave you to sleep. Be a good girl, okay?
Okay, sir. Good night, sir. Talk to you tomorrow, sir.
Good night, dear.
Miss Péjú.
Ọ́ì. Sisi Bólú.
Ma?
Báwo ni, ṣé kò sí?
Kò sí mà. Miss Péjú, mo fẹ́ kẹ́ tẹ̀lé mi lọ sí yàrá mi lókè.
Kí ló ṣẹlẹ̀ ńbẹ̀?
Kò sí nǹkan kan. Mo kàn fẹ́ kẹ́ tẹ̀lé mi.
Ó yá. Sisi Bólú.
Miss Péjú, ẹ jókòó sórí bẹ́ẹ̀dì kejì. Ẹ jẹ́ ká gist mà.
Ó fẹ́ ká jọ dọ́wẹ̀kẹ̀?
Bẹ́ẹ̀ ni mà. Mi ò ní ẹni tí mo lè bá rojọ́ lẹ́yìn ẹ̀yin. Reason tí mo fi ní pé kẹ́ wá sùn tì mí nìyẹn. Àmọ́ ká tó sùn, ẹ jẹ́ ká gist.
Kí n wá sùn tiẹ̀?
Bẹ́ẹ̀ ni.
Ṣé o mọ̀ pé yàrá ọ̀gá rẹ̀ ṣá? Inú ọ̀gá ò mà ní dùn tó bá gbọ́ pé mo sùn bí wàhálà ńlá mà ní.
Miss Péjú, yàrá yìí ti di yàrá tèmi. Daddy mi ti fún mi. Reason tí mo fi ní pé kẹ́ wá sùn tì mí nìyẹn. In fact, because you're not like my sister, mo fẹ́ kí ẹ kó àwọn ọ̀rẹ́ yín kankan wá sínú yàrá yìí, so that mo lè máa rẹ́ni bá rojọ́.
Ṣé ìyẹn ò wá pọ̀ jù báyìí?
Miss Péjú, ẹ jẹ́ ká gist. Ẹ̀yin á sọ díẹ̀ fún mi nípa yín. Èmi náà á sọ díẹ̀ fún yín nípa èmi. Is that fine?
Ó dáa. Ìgbà tó ní ọ̀rẹ́ ní bá rojọ́, màá dúró tí ẹ bá rojọ́ díẹ̀ kémi tó máa lọ.
Ẹ ṣé mà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ mí, Bólú lorúkọ mi. Mo ní ẹ̀gbọ́n méjì, ọkùnrin kan, obìnrin kan. Wọ́n ń gbé pẹ̀lú bàbá mi ní Amẹ́ríkà. I used to have a mom until ọjọ́ tí wọ́n decide pé wọ́n fẹ́ kúrò nínú ilé yìí. Kò dẹ̀ sí tendency pé wọ́n máa padà wá. My dad lives in the US pẹ̀lú àwọn ẹ̀gbọ́n mi. Èmi náà ò ní pẹ́ lọ bá wọn so we can live as one happy family.
Ẹ̀ẹ́n.
Tó bá wá lọ, á jẹ́ wípé èmi ò ní ṣiṣẹ́ nínú ilé mọ́ nìyẹn. Kí ló máa wá ṣẹlẹ̀ sílé yìí? Ta ló máa jogún ilé yìí?
Daddy mi sọ fún mi pé tẹ́mi bá ti lọ bá wọn, wọ́n máa ta lé yìí.
Ìyẹn náà dáa. Ó dáa. Wọ́n tiẹ̀ tún lè gbé fáwọn tó fẹ́ yálé gbé. Nípa yẹn, owó ọdọọdún á máa wọlé fún wọn.
Ìyẹn náà dáa. Màá bá wọn sọ. Ẹ ṣé gan ni mà.
Kò tọ́pẹ́.
Enough about me. Ẹ̀yin náà ẹ sọ fún mi nípa yín.
Nípa mi? Ọ̀rọ̀ tèmi ra kébọ̀ sóko. Ó gungi fò sápàtà. Ọ̀rọ̀ mi wẹ̀ lódò. Ó rìn nírà gbọ̀nà tóóró já sọ́fìn.
Miss Péjú, kí ni meaning gbogbo eléyìí tí ẹ̀ ń sọ mà?
Ìtumọ̀ ẹ̀ ni wípé ọ̀rọ̀ ayé tèmi le díẹ̀.
Màmá mi, màmá mi, màmá mi, màmá tí mo ní. Màmá mi, màmá mi, màmá mi, màmá tí mo ní. Òbí tó
Hello, hello, hello.
arúgbó láyé.
Hello.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀. Please, who are you?
Orúkọ mi ni.
Ẹ Sisi Bólú.
Miss Péjú.
Báwo ni?
Mo wà mà.
Káàárọ̀, ṣé o sùn dáadáa, ṣé o jí dáadáa?
Bẹ́ẹ̀ ni màá, mo jí dáadáa, but àmọ́ ta ni arákùnrin yìí?
Ah, má bínú kó bá ẹ lójijì. Sílé nìyẹn, ọmọ mi, ó wá ràn mí lọ́wọ́ láti fọṣọ.
Ọmọ yín? Ṣé tí bímọ ni?
Bẹ́ẹ̀ ni, ṣé bí mo sọ fún ẹ?
Rárá o, ẹ sọ̀kan tó jọ bẹ́ẹ̀ o.
Bóyá ọkàn mi fún. Má bínú.
Ọ̀rọ̀ ọmọ yín skip mind mi.
Mo mú ẹ. Mo fẹ́ fi ṣe ìyàlẹ́nu fún ẹ ní. Ṣé o lè rí bẹ́ẹ̀ mo ti mú ẹ? Ó ti di ọ̀kan àti òdo.
Oh, nice play máa ṣe tèmi padà fún yín. Àmọ́ kí ló dé tó wọ́n fi ọwọ́ fọṣọ nígbà tí washing machine wà?
Sisi Bólú, àwa má gbàgbọ́ pé ọwọ́ ló ń fọ aṣọ mọ́. Gbogbo àwọn ẹ̀rọ ìgbàlódé tẹ̀yin fi ń fọṣọ yẹn, ó máa ń baṣọ jẹ́ ni.
Ah, irọ́ dẹ̀ ni o. Bóyá ẹ̀yin lè get settings washing machine yẹn. Ẹ mọ nǹkan. Bóyá kó tẹ̀lé mi lọ kí n kọ washing machine settings washing machine. In fact, ẹ jẹ́ àjọ lọ.
Ah, ah. Ó fẹ́ kẹ́ ẹ jọ fọ̀?
Yes, ma.
Ah, ah. Ah, Sisi Bólú, Sisi Bólú, arẹwà obìnrin. Sisi Bólú, ẹ ṣeun, ẹ ṣeun. Ó yá, ó yá. Ó yá, mú tẹ̀lé, mú tẹ̀lé, mú tẹ̀lé. Ẹ mú yẹn lọ, èmi á mú yòókù báyìí. Yá lọ, yá lọ, yá lọ. Sisi Bólú. Ah, ó mà ní wá o. Ah, Sisi Bólú.
Ta nìyẹn?
Péjú ni o.
Ah, Miss Péjú, ẹ wọlé mà. Ah, kí ló dé tí ẹ wá ń kanlẹ̀kùn bí àlejò? Mi ì like ẹ̀.
Má bínú, má bínú.
Mi ò bínú mà.
Ẹ̀yin Sisi Bólú, mo máa fẹ́ nǹkan lọ́wọ́ ẹ̀ mà ní.
Kí ni ẹ mà?
Omi yàrá wa ò yọ. Mi ìwà mọ̀ bóyá o lè gbà wá láyè kí Lọlá wá wẹ̀ níbí báyìí.
Lọlá? Ta ni Lọlá?
Ọmọ mi ni. Ọmọ mi.
Lọlá àbí Ṣílé?
Rárá o, Lọlá. Lọlá ni àbúrò Ṣílé. Ṣílé ni mo bí kí n tó bí Lọlá. Bí Ṣílé ṣe ń ju ọyàn lẹ̀ báyìí, bẹ́ẹ̀ ni Lọlá ṣe hàn. Mo rò pé ẹ ti ríra yín ni o.
How? I don't even know how she looks like.
Mo tún mú ẹ. Ó di 2-0.
Oríṣiríṣi. Ó dáa, two can play the game. Má ṣe tèmi padà fún yín. Àmọ́, Miss Péjú, ọmọ mélòó gangan lẹ bí?
Ọmọ mẹ́rin ni, ọmọ mẹ́rin lọ́lọ́run fún mi.
Ha! You don't even look like you gave birth to four children.
Ah, ó ṣe.
That's nice, that's nice. So, mo ti meet Ṣílé. Ó kù àwọn ọmọ mẹ́ta tí mo máa tún meet.
Ẹ̀yin tó o bá gbà wá láyè kí Lọlá wá wẹ̀ bí, wàá fìyẹn mọ́ Lọlá, á wá káwọn méjì péré tó máa mọ̀.
Ah, kò sí problem ma. So, Lọlá is a girl.
Obìnrin ni, kódà bí ìrọ̀lẹ́ yín méjèèjì.
So, I'll have a new best friend.
Àbí o.
Ah, mi lè wait láti meet àwọn tó kù.
Ó máa mọ̀ wọ́n. Sisi Bólú, ṣé Lọlá lè wá wẹ̀?
Ah, kò sí problem ma. Ẹ má gbàgbé wípé àjọ ni yàrá báyìí.
Ọ̀, Sisi Bólú, alú oníwà.
Ẹ ṣé ma.
Oníwà ò tún lẹ́wà.
Ẹ ṣé ma.
Jẹ́ lọ Lọlá wá.
Okay ma, kò sí problem ma.
Ó ṣe Sisi Bólú.
Bólúwatifẹ́ lorúkọ mi. Ọmọlọ́lá lorúkọ tèmi. Èmi ti parí secondary school. Ìwọ ńkọ́? Class wo lo wà?
Èmi ò máa lọ school mọ́ láti JS2. Àwọn òbí mi ní pé kò sówó.
Wow. No child should be deprived of education because there is no money. Universal basic education is free. Ṣé o mọ̀ nǹkan? Mo máa sọ fún daddy mi. Mo máa padà lọ sí school.
Eh. Má worry, èmi máa ti parí secondary school.
Really?
Yes now.
Okay, mo ní bicycle. Let's go and ride.
Okay.
Yes, Daddy. Yes, sir.
Tẹlifíṣàn tó ń wò tó ń tí ń pariwo jù, ó dẹ̀ reduce the volume ẹ̀. Àbí fíìmù ló ń wò tó ń rẹ́rìn bẹ́ẹ̀ tó ń pariwo?
Daddy, mi ò wo fíìmù kankan. Àwọn ọmọ Miss Péjú ló ń ṣeré lọ́pàá flight. In fact, a jọ ń ṣeré ní call yìí wọlé. I had to excuse myself to receive your call, sir.
Àwọn ọmọ Miss Péjú?
Yes, sir. Ṣé ẹ mọ̀ pé wọ́n ti bímọ ni, sir?
Yeah, ọ̀rẹ́ mi sọ fún mi pé ó ti bímọ pẹ̀lú ara àwọn criteria tí mo fi gbà pé because as a mother, ó máa mọ pé máa tọ́jú ọmọ. Ah, but ṣé ìyẹn wá ni pé kó àwọn ọmọ wá sílé ọ̀dọ̀ mi ni? Ah, that's not right.
It's fine, Daddy. Àwọn tẹ̀ ti fi ṣe surprise fún mi. I'm loving it and I'm loving their company, sir.
Really?
Yes, Daddy. Èmi first born wọn àti second born wọn àti jọ ń ṣeré látàárọ̀ àti tún gist.
Wọ́n wá lọ sílé wọn ni?
Actually, Daddy, ó yẹ kó ti lọ sílé wọn, àmọ́ èmi ló ní pé kí wọ́n sì dúró because I'm loving their company. And Daddy, lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, mo ti ń wà bored. So, reason tí mo fi ní pé kí wọ́n stay. I need people my age to gist with and relate with more.
I understand you there, but má jẹ́ kó pẹ́ kí wọ́n tó padà sílé wọn. Maximum next tomorrow, okay?
Kò sí problem, sir. Wọ́n máa tó padà lọ sílé wọn, sir.
Then you soon go and appear at the U.S. Embassy for screening, interview, yeah. So be prepared. Má jẹ́ kó mọ̀ tí àsìkò bá tó tó máa láti lọ, alright?
Okay, Daddy.
And again, Sí family hospital lọ́la láti lọ ṣe àwọn medicals kankan. Mo ti sọ fún Dr. Ellen pé ó ń bọ̀ lọ́la, okay?
Okay, Daddy, ẹ jẹ́ kí n padà lọ sí ọ̀dọ̀ wọn. Mo ti máa miss a lot. Àwọn ti máa gist lọ. Ah, Daddy.
Okay.
Daddy, please let me go and join them, sir.
I hope you're okay, right?
Yes, Daddy.
Okay, be safe.
Bye bye, sir. Ó dàbọ̀, sir.
Kí ṣe ọ́?
Mo ti miss Bólú.
Ẹni àmọ̀ yóò bá kú. Ó wà nílé o, kò sí nílé o, kí ló fi dà fẹ́mi? Jẹ́mi ṣáà ti oúnjẹ jẹ.
Mo máa ń kọ́ àwọn òyìnbó tuntun kan lẹ́nu Bólú.
Ọmọdé ń ṣe ọ́. Lọ́lá, ṣé ìwọ notice àwọn nǹkan tó ń ṣẹlẹ̀, àwọn pattern nǹkan tó ń ṣẹlẹ̀ ní ilé yìí?
Kí ló ń ṣẹlẹ̀?
Á tó yé ọ. Alright. Mo wà ń bẹ̀ miss bọ́ọ̀lù. Miss bọ́ọ̀lù. Ń kọ́, kí ló ń kọ́? Èdè.
Ẹ kú ilé o. Lọ́lá! Ilé! Miss Péjú! Miss Péjú!
Sisi Bólú, Sisi Bólú.
Màámi Péjú.
Ah, ó ti dé.
Bẹ́ẹ̀ ni màmá ti dé.
Ṣé ò ń bínú ni?
Ah, mi ì bínú. Mo rí pé àwọn ọmọ yín ti sùn sí master bed. Èmi dẹ̀ rò pé kí n lọ sùn sí guest room.
Ah, yàrá àlejò báwo? Ó ń bínú nìyẹn.
Mi ì bínú. Moreover, ẹ̀yin ní big family. You need bigger space.
Ó dá ẹ lójú.
Bẹ́ẹ̀ ni. Àmọ́ kí ló dé tó jẹ́ wípé master bed ni wọ́n sùn sí tí wọ́n sùn síbòmíì? We have other rooms in this house.
Ah, ó ti ń bínú. Ah, kò dẹ̀ mọ́ wá wo ìwọ là ń dúró dè tí gbogbo wọn fi gbàgbé sùn. Ah, má bínú.
Miss Péjú, ẹ lọ sùn sí master bed. Èmi á sùn sí guest room. Ó dàárọ̀ mà.
Ah, Sisi Bólú, àló oníwà. Bó o ṣe lẹ́wà bẹ́ẹ̀ ló níwà. Ó ṣe.
Lóríire.
Ẹ̀yọ́ ọmọ ẹ̀, wàláhì orí mi ti straight. Àbí kò ń ṣe ẹni bó ṣe ń fún kinní sí ìyá ẹ̀ nímú. Pẹ̀lẹ́ baby. Ayé ọ̀tá ẹ̀ ti jọ̀ ta ni ìyá ẹ̀? Èmi ni ìyá yín.
Kí ni gbé
Débẹ̀ ooo. Orí mi tán lọ́lẹ̀. Kò ní yẹ pẹ̀lẹ́jọ baby. Oh baby. Ọlọ́run, kí ni ìmáa ń da tí wọ́n bá ń ṣe lẹ́kọ̀ọ̀kan, ó máa ń make sense gan. Ah. Hello.
Hello, mommy.
Bólú.
Mommy, àtàárọ̀ ni mo ti ń pè yín, ẹ gbé call.
Ah, Bólú, má bínú. Mo busy ni. Tí bá ti ṣe tán, máa gbé padà.
Kò sí problem ma. Èsì ń kọ́, ṣé mo lè bá yín sọ̀rọ̀?
Bólú. A ní mo busy, tí bá ti ṣe tán, mo promise ẹ máa pè ẹ́ padà. O gbọ́, I will call you later.
Hello, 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 mommy.
Ta ni? Ta lẹ bèrè? Ta lẹ wá? Kí lẹ fẹ́?
Ibi kọ́.
Kí ló wà lọ ṣe pé ibi bá la wà ń sìn? Ibi la wà ń sìn.
Miss Péjú, ẹ jọ̀ọ́, ta ni màá yín?
Ọkọ lémi nìyí. Làjà lórúkọ ẹ̀.
Wọ́n wá já wọnú yàrá oníyàrá bẹ́ẹ̀ láì kọlẹ̀kùn.
Jọ̀ọ́ má bínú. Ẹbí mi ni. Èmi ni mo ní kó wá sókè. Mo wá gbàgbé àti sọ fún pé yàrá báyìí ni kó wọ̀ tó bá dókè. Jọ̀ọ́ má bínú.
Kò sí wàhálà mọ́.
Kò ṣe kó lè máa wò ó. Ó kàn wá pé kóun yọjú sí wa o, kóun wà láfíà wa o, pé ṣe láfíà la wà o, nǹkan tó wá wá nìyẹn.
Oh, that's really nice. Ẹ káàbọ̀ sir.
Mákìmí, ọba jẹ́ ọ̀sẹ̀dí sẹ́mi mọ́ yìí tí mo já wọlé bí ẹni tí ò ní làákàyè, mo já wọlé bí ẹran.
Alájà.
Pápẹ́ mi kò fi mí lẹ̀. Jẹ́ bá wí, wọn ò kọ́ ọ ní. Sọ́ọ̀ ní kí mi ń gbà ọ́ débi ni, ṣé mo jẹ́gbẹ́ orí ẹ̀ tí bàbá yìí bá jolówó, sáwa náà àìsí èèyàn ni. Kí ló bọ̀ ọ́? Kí ló gbé tó ń gbé?
Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Torí pé mi ò mọ̀ yín rí, reason tí mo fi wà shocked nígbà tí mo rí yín. Mi ò mean láti rude sí yín. I was just shocked and curious.
You were just shocked and curious. Ṣé tí ìbá ṣèyàn ṣe ń jà dídé wọlé ni? Ọtí ẹ̀ kọ́kọ́ béèrè, ṣé ń wọlé síbí láì ṣe pé wọ́n invite mi ni? Kí ló ṣe ọ́? Kí ló ń gbé tó ń gbé?
Ẹ jọ̀ọ́, ẹ má bínú sí
Ọ̀rọ̀ ọmọbìnrin kọ́. Ọmọ tí wọ́n bá kọ́lé ìta wọn ti kọ́ wá.
Mi ò mean láti disrespect
Ó mẹ́rin láti disrespect, ṣé mo jẹ́gbẹ́ orí ẹ̀? Ìdí mo gbé bí ọkọ̀ wọn down, ṣé mo jẹ́gbẹ́ orí ẹ̀? Down! Ọ̀tọ́ àbígbẹ̀yìn mi tó ọba wá jù lọ gbọ́n jù ọ lọ. Ìwọ má bára díẹ̀ díẹ̀. Torí sí ó sí ó sì kalẹ̀. Owó wo bàbá rẹ ní tẹ́nìkan ò ní ní? Sọ fún mi ná. Ilé wo bàbá rẹ kọ́ tẹ́nìkan ò kọ́ rí? Dákútó lọ bá kà sí ọ. Bá mi rún débi.
Sisi Bólú, jọ̀ọ́, mo fẹ́ lè da ibẹ̀ jọ, torí Ọlọ́run má bínú. Èmi náà mo pọ̀rọ̀ tó sọ yẹn ti pọ̀ jù. Ṣòro bó ṣe rí yẹn nínú fùfú ni o. Gbogbo nǹkan tó sọ yẹn kì í ṣe bẹ́ẹ̀ ló ṣe rí lọ́kàn ẹ̀ o. Báwọn nínú fùfú ṣe máa ń ṣe nìyẹn. Tínú bá ti bí wọn báyìí, wọ́n á sọ̀rọ̀ ṣákáṣákáṣáká. Tó bá dẹ̀ ti sọ, ibẹ̀ náà ló tán sí. Má bínú, má bínú jọ̀ọ́, nítorí Ọlọ́run, má bínú, fọlọ́run bàbí tí bá wọlé ìsìn, máa lọ bá sọ̀rọ̀. Pọ̀rọ̀ tó sọ yẹn ti pọ̀ jù. Ọ̀rọ̀ yẹn ti pọ̀ jù. Sisi Bólú, Sisi Bólú, jọ̀ọ́, Mo bẹ̀ ẹ́, jọ̀ọ́ má sọ fọ́gà o. Jọ̀ọ́ má sọ fọ́gà o. Torí tó bá sọ fọ́gà, ọ̀gá máa gbàjẹ́ lẹ́nu mi níjọ́ torí Ọlọ́run o. Wọn ò nílé ẹ nídìí àtijẹ́, ẹjọ́ ṣàánú mi o.
Kò sí problem. Ó ti rẹ̀ mí, ṣé mo lè lọ rest sínú yàrá mi?
Ah, àwọn ọ̀rẹ́ àtàbúrò ẹ̀ wọ́n sì wà nínú ilé yìí. Ẹ́ ó ṣàmọ̀ pé bí la sùn sí. Ọkọ mi onínú fùfú tá à ń sọ yìí náà, ibẹ̀ ló tún wọ̀ lọ́sìn. Mi ì dẹ̀ fẹ́ kó tún wọlé tì kẹ́ tún jọ máa ṣóyè ẹ. Jọ má bínú, má bínú.
Yes, ma. Ó yé mi. Máa lọ sùn sí guest room báyìí.
Ẹ àmọ́ báwo ló ń jẹ? Mo ti dáná. Mo ti dáná oúnjẹ tó nífẹ̀ẹ́ sí jù ni mo sè. Mo ti gbé sórí tábìlì. Mo ti gbé sórí tábìlì.
Báwo ni máa jẹun later?
Ẹ ṣé mo. O ṣé, má bínú, má bínú, ẹ́. Ọkọ mi jọ̀ọ́ má bínú, má bínú, má bínú. O ṣé o, o ṣé, o ṣé, má bínú.
Kọlọ́run má jẹ́ ká gbáko. Ká má ṣòde dáná. Ẹni a ò ṣe finú tán. Ọmọ ẹ̀dá burú jáì.
Hello, Daddy. Ẹ káàárọ̀, sir.
Káàárọ̀, my baby. Báwo ni?
Mo wà, sir.
Ṣé o sùn dáadáa?
Bẹ́ẹ̀ ni, sir.
Kí ló ṣe é tó sound bẹ́ẹ̀ yẹn?
Bí báwo, sir?
You're not sounding jolly like my baby girl.
Ah, kò sí nǹkan kan, sir. Ah, bóyá nítorí pé mo ṣẹ̀ṣẹ̀ jí, mo ṣe ń sound bẹ́ẹ̀ yẹn. I'm okay, sir.
Are you sure?
Yes, sir.
Okay. Okay, dear.
Yes, Daddy.
Reason tí mo fi pè ẹ́ ni wípé wọ́n ti fix date appointment ẹ ní American Embassy. So màá sọ fún Charles, ó máa wá gbé ẹ, so gbáradì. Then agent yẹn náà, ó ṣeé ṣe kó hook up pẹ̀lú yín kí ẹ jọ lọ. Alright?
Okay, sir. Okay, Daddy.
So it's in 2 days' time, ọ̀túnla ni. So kó gbáradì, ṣùgbọ́n.
Yes, Daddy, mo ti gbọ́, sir. You know I'm not a tardy person.
Unfailingly, next tomorrow, 9 o'clock, set your alarm.
Yes, Daddy.
Kó lè tètè jí, kó lè tètè débẹ̀.
Okay, sir. Okay, sir.
Okay. I trust you, darling.
Yes, Daddy. Bye-bye, sir.
Hey, you very sure you're okay?
Yes, Daddy, I'm fine, sir.
Okay. Maybe we'll talk tonight. All right?
Yes, sir. Bye-bye, sir.
Bye.
Kọlọ́run má jẹ́ ká gbáko. Ká má ṣòde dáná.
Ọkọ mi.
Ẹni a ò ṣe finú
Bí iṣẹ́ tí mò ń ṣe yìí bó ṣe dùn mọ̀ràn ìmọ̀ràn yìí tó. Ṣé o rò wípé tí Bólú bá lọ sílùú ọba, iṣẹ́ máa bọ́ lọ́wọ́ mi? Ìwọ náà wò, wá dúró owó tí wọ́n ń san fún mi ń bíbáyìí. 50,000 náírà òun ni wọ́n ń san fún mi. Oúnjẹ ọ̀fẹ́ ni mò ń jẹ. Ilé ọ̀fẹ́ ni mò ń gbé. Kò sí ọ̀gá tó ní mi lára, kò sí ọ̀gá tó fẹ́ fi iṣẹ́ pa mi lórí. Mo mọ́mọ wá.
Èmi ọkọ gan mo wà bí tí mo wà náà fẹ́ rà.
Ṣó rí bẹ́ẹ̀ yẹn? Àyè gbà mí débi pé mo kọ́ ọmọ wá, mo tún mọ́kọ wá.
Kò sí ọ́n bẹ́ẹ̀.
Oúnjẹ ọ̀fẹ́ lẹ̀ ń jẹ. Ilé ọ̀fẹ́ lẹ́yìn náà ń sùn. Inú yìnyín lẹ̀ ń sùn sí. Ṣé irú iṣẹ́ bẹ́ẹ̀ lèèyàn ń fi lẹ̀?
Dúnà o, ṣé dandan ni kí wọ́n fi lẹ̀ ni? Ṣé bí wọn ò sáàkẹ́?
Ah, ọ̀rọ̀ mi ò yé ẹ.
Ṣé o mọ̀ pé tí Bólú bá ti lọ ìlú ọba, wọ́n ní wọ́n fẹ́ ta lé yìí. Tó bá dẹ̀ ti ta lé yìí, kí ló túmọ̀ sí? Ó túmọ̀ sí pé mi ò ní níṣẹ́ lọ́wọ́ mọ́. Kódà Bólú sọ fún mi wípé ọ̀túnla tá à ń wò yìí, òun lòun lọ gba pálí tóun fẹ́ lò lọ sílùú ọba.
Ọ̀túnla yìí lòun fẹ́ lọ gba pálí tóun ń lò lọ ìlú ọba.
Bẹ́ẹ̀ni.
Tó bá ti wá lọ bí pálí báyìí.
Tó bá ti rí pálí gbà, ó lọ ìlú ọba nìyẹn.
Iṣẹ́ bá wá bọ́ lọ́wọ́ tiẹ̀.
Ó bọ̀ ni.
Tí ò bá wà lọ ńkọ́?
Ah, ah. Kí ló dé tí ò ní lọ? Ṣàfẹ́ dè mọ́lẹ̀ ni.
Ìlú ìmúná tó bá ní aríhùn láàrí. Èyí tó bá fẹ́ jẹ́ aríhùn àní rí rárá. Ilé báyìí làpòtí ó jókòó sí dèdè kò lọ mọ́ o. Tíṣẹ́ ọba ti fẹ́ bọ́ lọ́wọ́ tiẹ̀ kò lọ mọ́ nù. Tó bá jáde síta, ó lọ wò ta wò ni. Mo fi ẹ̀mí mi mo fi ṣẹ̀rí fún ọ lónìí. Ìjọba mómi jó jáde lójú rẹ, èyí àbàjẹ́ ọlọ́bì kankan mọ́. Ah, ó dùn mí bọ́ ṣe bí bọ́ọ̀ mọ̀ mí ṣá.
These are our new members. They are ordinary women. Of course, ready to join the extraordinary women.
Àtẹ̀yìntọ̀. Àwa là ń jẹ́ bẹ́ẹ̀. Fìdígbọ̀mọ̀ wáyé. Àwa nìyẹn. Ọmú tọmọtọ́ bàbá. Àwa tún nìyẹn. Elétè bí idán. Kudos to women. Don't snooze, don't lose. We are all for gain. Asunkún rojọ́. Àwa kan nìyẹn. Sexy, dangerous. We are powerful. Alágbára ayé. Àwa la nìyẹn. Má fojú di wá o, kò má ti ká àbámọ̀ bẹnu. 'Cause we run the world. Àwa lẹgbẹ́ obìnrin. We run the world. Àwa lẹgbẹ́ obìnrin. We run the world. Àwa lẹgbẹ́ obìnrin.
Kọlọ́run má jẹ́ ká gbáko. Ká má ṣòde dáná.
Kí leléyìí tí mò ń wò yìí? Èyí tí mò ń wò yìí nígbà tí mo bẹ́ẹ̀ ṣe video call, eléyìí ò ṣe measles o. Skin rashes burúkú leléyìí o. Skin infection tí ò dáa. Báwo lẹ ṣe, báwo lẹ kó?
Èmi náà mọ bí ó ṣe dé gbogbo ara mi. Ah.
Ha! Péjú!
Ọ̀gá.
Ń gbọ́, báwo ló ṣe ṣẹlẹ̀?
Ọ̀gá, kò máa yé mi náà. Mo kàn déédéé gbáriwo ẹ̀ ní ni mo sáré wọlé, mo rí gbogbo ara ẹ̀ tó lé.
Damn it. Damn. Wo Péjú, wọ́n tètè máa gbé lọ sí hospital. Jẹ́ máa gbé, ṣe pé Charles kó wá gbé yín. Ah, ẹ jẹ́ má fi ti Charles ṣe. Ẹ gbé ride báyìí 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 báyìí. Ẹ gbé Uber kẹ́ máa gbé lọ, kó máa gbé yín lọ sí hospital.
Ó dà, ọ̀gá.
Ẹ máa pe Dr. Ellen, òun mọ hospital, á júwe fẹ́, èmi ká ti bí. Wo, ẹ ṣá tètè tètè, ẹ gbé ride kẹ́ máa lọ.
Ó dà, ọ̀gá.
Àmọ́ Daddy, appointment mo ní embassy lénìí ńkọ́?
Àwọn ò ní lè lọ mọ́ o. O ò ní lè lọ fún appointment mọ́ sí. So anything tó bá document tó bá tẹ̀ rí bíi measles àbí skin rashes báyìí, bá bá wàhálà ni. Torí l'Amẹ́ríkà báyìí, wọ́n bá pandemic kan fà á tó jẹ́ pé wọ́n ní àti Áfíríkà bí China kan ló ti wá, wọn ò mọ̀. Wọ́n ṣà ń bá fà á lọ́wọ́lọ́wọ́. Torí ẹ anybody báyìí tó bá ti ní bí disease kan tó wà communicable àbí nǹkan, kò lè wọlé báyìí. Tó bá wá wọlé gan, wọ́n lọ quarantine ẹ̀ ní. Ibi tó máa lọ ti ẹbí ẹ̀yìn odi kan ló ń gbé wọn lọ. Jọ̀ọ́ torí Ọlọ́run, má wọlé báyìí, má jọ bà record ẹ jẹ́. Jẹ́ àkọ́kọ́ sort ọ̀rọ̀ skin problem yìí kó tó travel. Má worry, we'll be fine.
Daddy, mo miss gbogbo yín, mi lè wait Láti dé America. I just want to see everybody again. Ah.
Pẹ̀lẹ́pẹ̀lẹ́, àwa náà ti miss ẹ, wọ àwọn ẹ̀gbọ́n ẹ̀ gan, wọ́n ti ń jẹ lẹ́nu, wọ́n miss ẹ, wọ́n miss ẹ, but ẹ tí kì bá rí lùgì, torí ẹ̀ lákọ̀ọ́kọ́ jẹ́ kọ́kọ́ lọ sí hospital pa, kọ́kọ́ treat skin yẹn kó lè, Péjú.
Ọ̀gá.
Ṣé kì í ṣe pé ẹ ṣé kì í ṣe pé ẹ ń dọ̀tí ṣá?
Ah, ọ̀gá, rárá o. Tónítóní ni. Ibi tó ń sùn o, oúnjẹ tó ń jẹ o, ìrìn tó rí, gbogbo ẹ̀ tónítóní ni ọ̀gá.
Kó má jẹ́ pé ìwà ọ̀bùn yín lẹ ti fi kó rán ọmọ mi, torí gbogbo ìgbà tí n bá gbẹ aṣọ kan ni máa ń rí lọ́rùn ẹ tó ń wọ pé ṣé ò kí ń pààrọ̀ aṣọ ni?
Àwọn ọ̀gá, mo ní fi ṣàmì ìdánimọ̀ ni.
Àmì ìdánimọ̀ wèrè wo? Ta ló impose uniform lé ẹ lórí náà? Èèyàn mélòó ló ń ṣiṣẹ́ mẹ́ẹ̀? Ṣé ò ṣiṣẹ́ ló tẹ̀ ni?
Ọ̀gá, ẹ má bínú, màá ṣàtúnṣe, màá ṣàtúnṣe.
Ní àwọn aṣọ kan kírun ẹni fàṣọ kóorun kiri, ẹ má kó infection bọ́ ọmọ mi o.
Ọ̀gá, akéde máa wo ó, kó rún, kó rún, ẹ̀ẹ̀kan síbí láti gbóòórùn ẹ̀ ní kó rún.
Tí n bá wà mí wà tí bọ́ mi ni kó bó ṣe ń ṣe oúnjẹ kó gbọ́mọ lọ sí hospital fún mi.
Ẹ má bínú.
Ayé ṣókùnkùn.
My dear, please go to the hospital now.
Ayé ṣókùnkùn. Ohun tẹ́ bá fà lẹ máa bí, lẹ máa bí o. Ohun tẹ́ bá yàn lẹ máa bí. Ohun tẹ́ bá fà lẹ máa bí. Ohun tẹ́ bá fà lẹ máa bí o.
Ah, Àǹtí Fẹ̀yìntọ́lá, ẹ káàbọ̀.
My boy, báwo ni?
Ó wà pa.
Àǹtí Fẹ̀yìntọ́lá. Oh my girl. How are you?
Mo wà, ẹ káàbọ̀.
O ṣé.
Ṣé wàá pa?
Wà okay, ojú yín máa gún régé. Are you serious? Eh? Ẹ ṣáà wà okay.
Àwà, mummy ló sọ fún wa pé ẹ̀ ń bọ̀.
Oh, actually, àná lèmi gan ṣe pé wọ́n pé mo ò fẹ́ wá rí wọn. So àwọn náà send address bí báyìí sí mi pé mo lè wá rí àwọn bí báyìí. So àwọn fúnra wọn kọ́.
Wọ́n sí ilé o, àwọn àǹtí Bólú sáré jáde.
Ta ló ń jẹ́ Bólú?
Ọmọ onílé mà ní Bólú.
Ọmọ onílé. Well, whatever. It's good to see you guys. Ah, ah, eh. I by fine. Oh my goodness. Are you serious?
Yes, o. Ó wà nice. Àtìgbà táwọn bọ́ ti dìbò ọ̀la tí ń jẹ.
Àní àǹtí Fẹ̀yìntọ́lá, ẹ̀yin kan máa gbádùn fún mi.
Ara ń ro mí. Ah, ara ni mí.
Ọlọ́run ní jẹ́ kára ní.
Péjú, I'm in pain. Mi ò kí ìtara mi.
Ooo, kí ló dé? Kí ló fariwo báyìí? Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Kí ló fariwo?
Àwa náà mọ̀.
Ó mọ bíbá wo? Ṣé mi ò ní ọmọ gbọmọ ẹ lọ hospital? Pé ibi tẹ́ ń lọ kì í ṣe nǹkan tí wọ́n ń gba abẹ́rẹ́ sí. Mo wà ń bẹ̀, ariwo lókè, ariwo nsàlẹ̀, mo lọ tọ́lẹ̀tì, mi ò mo fẹ́ forí lé pílò, ariwo ń wọ̀ ọ̀tún ó jáde lóṣù, kí ló ṣẹlẹ̀?
Má bínú. Ó ní àtìgbà tí wọ́n ti pín fóun lábẹ́rẹ́ ọ̀hún tán náà ní gbogbo ara ti bẹ̀rẹ̀ sí ní ro ní kíní ìtútù pọ̀ sí.
Sọ́tàn. Ẹ ṣe sùúrù o, wo ní ìsìn. Wọ́n ní tí í ṣe ìwé gba abẹ́rẹ́ sí. Kì í ṣe tí wọ́n lè gba abẹ́rẹ́ sí. Wọ́n lè gba abẹ́rẹ́ sí. Orí ń gbẹ̀ gbé lọ láàárọ̀ báyìí kò tó báyìí ń gbẹ̀ gba abẹ́rẹ́ sí tẹ́lẹ̀ bó ṣe rí. Sẹ́rúdù rẹ̀ sẹ́ni gbogbo ara rẹ̀ bó ṣe fẹ̀ sí. Nígbà tí ń lọ mo ti mọ̀ pé nǹkan ìbílẹ̀ lálẹ́ lò sí. Èmi ti ń pèlú rẹ̀ ó rèé lọ́wọ́ mi kọ̀gbà kọ́ fi pálá. Ah! Nǹkan ìbílẹ̀ ni. Mo wà lókè ariwo, ah, mo wà sálẹ̀ o, kíní kí ló dé?
Pẹ̀lẹ́ pẹ̀lẹ́ pẹ̀lẹ́.
Èrè ti gbọ́ràn o.
Pẹ̀lẹ́.
Ràn yín lọ sí tù o.
Pẹ̀lẹ́.
Kò dẹ̀ wá gbọ́. Tó o bá ti fi kíní pa lára, ẹ gbọ́dọ̀ lo nǹkan òyìnbó ṣe ọsítù kankan sí mọ́. Tẹ́ ẹ bá fẹ́ kí wàhálà mi ó ṣẹlẹ̀, tẹ́ ẹ bá tó pa nǹkan ọsítù pọ̀ mọ́, orí rẹ̀ ọjà ni. Ah! Wọ́n pa nǹkan ọsítù pọ̀ mọ́ ọmọ yìí o, tẹ́ ẹ bá fẹ́ pa tiẹ̀ jẹ́ o. Mo mọ tí mo sọ, egbò bo gbogbo bí rẹ̀ yìí o, máa fi pa lára yìí.
Ló ṣe báyìí? Ló fi pa lára ìwọ ni kí ló ṣe báyìí? Fi pa lára mọ̀ bọ́.
Pẹ̀lẹ́ ọkọ mi, ó ṣe ọkọ mi. Pẹ̀lẹ́, ẹ kú ìtọ́jú ẹ̀.
Àgùntàn níṣe bí ewúrẹ́, àkùkọ onígbọ́n bí ajá, ènìyàn ní ẹjẹ́ àbí báfẹ́fẹ́ báfẹ́ gbígbóná, ènìyàn ní ẹjẹ́ àbí. Wọ́n ti
Báwo lára rẹ̀?
Kíní tó fún wa tó sọ pé ti ìbílẹ̀ ni pé kí n fi pa lára. Òun náà mo fi pa lára tára ẹ̀ fi balẹ̀ báyìí tó fi sùn báyìí.
Ẹ̀rọ ni, ẹ̀rọ ni. Ó sì wà ó. Tọ́lẹ́sẹ̀ kan wà tí n bá lò fún tí ó sùn tí ò ní yájú. Tolóṣù kan tó wà, gbèrè rẹ̀ wà tí ò ní, tí ò sì ní mí, tí ó sùn bẹ́ẹ̀.
Ah ah, má fún mi ní gbèrè. Tọ́sẹ̀ kan àbọ̀jọ́ mẹ́ta yẹn ti dà.
Ara ó tù bó ṣe wà yóò sùn ni.
Jẹ́ kí mi ṣe wọ́n bí mo wà ní. Tí bàbá ẹ bá pé kí n lè bá ń gbé.
Kí ló ṣẹlẹ̀? Kó sì wo bàbá rẹ̀ ní tó jókòó Amẹ́ríkà tó ní káwọn máa ṣẹ́rú ọmọ tó bá kálá yọ padà wá bí yóò wá máa ṣètọ́jú ọmọ rẹ̀ yàrá. Ó ní ẹ̀hìn wọ́n lọ lókè. Ìyá tèmi náà wà sọ̀dẹ̀rú.
Wàrà máa níṣẹ́ dé torutoru. Wọ́n fọ́bọ̀ ní bàtà ẹsẹ̀ kan wá fi kejì pamọ́.
Àǹtí mi, bíbá ẹ̀ make sense. Ṣé mo pé látìgbà tí mo ti dé, kò sí nǹkan tí mi ò jẹ. Bí mo ṣe ń jẹ ni mò ń mú, ni mò ń jẹ ni mò ń mú. Lè wá sọ fún mi láti jọ́ kí n ti máa kẹ́rù mi bọ̀. Oríṣiríṣi. Ẹ ní sùúrù. Ṣé ẹ ń sọ fún mi pé bí bíbá ẹ ṣe tóbi tó yìí, ọmọ ẹni tó nílé nìkan ló ń gbélé? Ní wọ́n á stock kitchen fún oríṣiríṣi oúnjẹ. Abẹ́rẹ́ àdúrà oúnjẹ tó wà ní kitchen yẹn ni. Àǹtí mi, ẹ wo mi sùúrù pé mo kàn máa lọ 2 days àbí 3 days pẹ̀lú yín ni o. Ṣùgbọ́n lábàlábà tá a bá dé yìí, èmi mi ti di marry mi lọ anywhere. Ọlọ́run kúkú ṣeun, mo ṣe parí yunifásitì mi ni. So títí tí màá fi lọ fún NYSC mi, àjọ máa yí nínú ọlá ìpapọ̀ ni.
Bẹ́ẹ̀ tí rí, Ọlọ́run ò ní jẹ́ kí àtẹnujẹ kó pa ẹ́. Ọ̀rọ̀ ẹ dàbí ọ̀rọ̀ ẹ̀gbọ́n mi kan òkè òun ni, tó jẹ́ wípé tó bá rí àròbó tó bu ìrẹsì ehoro 10 sínú abọ́, tó lóun ò jẹ mọ́ ti sóhun, á ní gbé wá jẹ́ ń bá ẹ jẹ. Tó bá ra ìrẹsì nílé olóúnjẹ, tó rẹyin kan, ẹran kan tó rẹ tó fowó tiẹ̀ rà tó ń jẹ. Tó bá rẹ́ni kan tó dé tó ní à mo fẹ́ róúnjẹ fáwọn èèyàn, ìgbà yẹn ló máa mọ̀ pé òun fẹ́ jẹ ìpìyà, ló máa mọ̀ pé òun fẹ́ jẹ ògúfe, ló máa mọ̀ pé òun jẹ Ọlọ́run ní jẹ́ kí àtẹnujẹ kó pa ẹbí àtẹrè àfọwọ́rá àrèjẹ.
Àǹtí mi, mi gan á jẹ ìpè àbí kílẹ̀ pé mo máa jẹ́ because ẹ mọ̀ kó tẹ́lẹ̀ mo máa sọ fún yín pé mi ò lè fẹ́ ọkùnrin tí ò bá lówó lọ́wọ́ because I am not made to suffer. Ah, baby girl lifestyle lèmi yàn, what's this?
Ó ń bá ẹ lọ, alápá má ṣiṣẹ́, ó ń bá ẹ lọ. Irú yìí lè máa ní rárá o, èmi ò ṣiṣẹ́ o, ìyàwó ọ̀gá mo fẹ́ jẹ́ o, ìyàwó ọ̀gá, ó ń bá ẹ lọ.
Àǹtí mi, ẹ wo ọmọ látòkè délẹ̀ náà, bí mo ṣe máa yan tèmi mo ti sọ fún yín yẹn.
Torí oúnjẹ ló ṣe fẹ́ wà ń bí alátẹnujẹ. Sisi Bólú, kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Pẹ̀lẹ́ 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 pẹ̀lẹ́, rọra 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 rọra, òun náà ló jẹ́ ìgbà díẹ̀ díẹ̀. Pẹ̀lẹ́ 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 pẹ̀lẹ́, rọra sísá. Pẹ̀lẹ́ pẹ̀lẹ́, kí ló ṣẹlẹ̀? Kí ló tún dé?
Bí mo ṣe lo oògùn tí wọ́n fún mi ní hospital ní gbogbo ara tún bẹ̀rẹ̀ sí ní máa ro mí. Ara ń kún mi, ara ń ni mí. I'm in pain, mi ò wọ́ òkè mi péjú.
Ṣebí Làjà ti ní kó o má lo oògùn òyìnbó mọ́? Ṣebí Làjà ti ní kó o má lo oògùn òyìnbó mọ́?
Kò ń ṣe fault mi. Daddy ni wọ́n pè. Wọ́n wá béèrè pé ṣé mo ti lo oògùn. Mo wá ní rárá. Wọ́n ní pé kí n lò ó. Reason tí mo ṣe lò ó nìyẹn.
Ah! Ò bá má ti lò ó. Mo ń bọ̀.
Ah! Èmi. Ah!
Sisi Bólú. Bó bá má ti lò ó, bá má ti lò ó.
Wọ́n má ti lò ó. Pẹ̀lẹ́, pẹ̀lẹ́, pẹ̀lẹ́. Ọwọ́ kejì wá, ọwọ́ kejì wá. Pẹ̀lẹ́. Pẹ̀lẹ́. Pẹ̀lẹ́, pẹ̀lẹ́. Pẹ̀lẹ́. Báwo wá ni?
Ara mi balẹ̀. Feel better.
Ṣé o rí báyìí? Ṣé o rí báyìí? Wo Sisi Bólú, o máa ní láti máa pa àwọn ọ̀rọ̀ díẹ̀díẹ̀ fọ́gàá o. Tọ́gà bá ti ní ṣé o ti lo oògùn, wà ló ti lò ó. Ẹ bí mo ṣe jẹun tán mo lò ó, ìgbà tí mo jẹun tán sì mo lò ó. Kí o ní láti máa parọ́ pé ó ń lò ó, ṣùgbọ́n láàárín èmi àti àjọmọ̀ pé ó lo oògùn òyìnbó. Nǹkan tá fi máa pa ẹ́ lára lélẹ̀.
Mo ti gbọ́ ma. Ẹ ṣé gan ni, mo really appreciate.
Tọ́pẹ́, wò, tó o bá fẹ́ kí nira ẹ̀ kó máa peléke sí i, o ní láti parọ́ fún wọn pé ó ń lo oògùn òyìnbó, ṣùgbọ́n o ò gbọ́dọ̀ lò ó, o ò gbọ́dọ̀ lò ó. Òun ni mo fi oògùn tí Lájà gbé fún wa, òun ni mo fi pa ẹ́ lára ń sìn, tára balẹ̀. Onírọ́ ló máa lẹ́lẹ́rìí òun wà ń Kétu. Òun rèé. Ṣé bó mo fi pa ẹ́ lára sí tára ẹ̀ balẹ̀? Àwọn òun ló wà, àwọn ò rí nǹkan tó ń ṣẹlẹ̀ ń bí. Àwa làwa rí nǹkan tó ń ṣẹlẹ̀ ń bí. Gbogbo oògùn òyìnbó òun ni olówó iyebíye, òun ni wọ́n ṣe ló máa ra ní ẹ̀yìn. Nǹkan kékeré ta kàn rọra fi pa ẹ́ lára, mi ì mọ̀ nǹkan tọ́lọ̀pọ̀ síbẹ̀, òun ló ti tù ẹ́ lára yìí. Pẹ̀lẹ́, pẹ̀lẹ́, pẹ̀lẹ́. Tó bá tún ti ṣe díẹ̀, màá tún wá fi pa ẹ́ lára. Pẹ̀lẹ́.
Mo fẹ́ try láti sùn.
Ó dáa, jẹ́ lọ bá. Pẹ̀lẹ́, pẹ̀lẹ́, pẹ̀lẹ́. Wà lálàáfíà, wà lálàáfíà. Pẹ̀lẹ́, pẹ̀lẹ́, pẹ̀lẹ́. Pẹ̀lẹ́, pẹ̀lẹ́, rọra, rọra, rọra. Pẹ̀lẹ́ o. Lájà. Lájà. Dájú àbíyamọ. Pẹ̀lẹ́.
Ṣé bí ilẹ̀kùn tí mo ṣẹ̀ṣẹ̀ gbà jáde nísìnyí? Ta ló tún tì í?
Ah, ẹ̀hẹ̀n, kí ló ṣẹlẹ̀?
Kí ló ṣẹlẹ̀ bíi ti bọ́ o? Ṣé ilẹ̀ tilẹ̀kùn? Mo fẹ́ wọlé sí ni mo realize pé èèyàn kan ti tì. Ṣé ẹ̀yin ni?
Èmi ni mo tì. And for your information, o ò ní àǹfààní àti wọnú ilé yìí mọ́. Because measles tó ń ṣe, ó ti ń fẹ́ fi kó àwọn ọmọ àǹtí mi. Ọlọ́run ló sọ pé tètè realize tá attack ẹ̀ tá treat wọn, otherwise àwọn náà máa di dàbí mo ṣe dàbí títí ẹ. So get out. You cannot enter this house again. Nonsense.
Ọlọ́run gbà wá.
Pẹ̀lẹ́, ẹ má bínú. Èmi náà mọ̀ pé ọ̀rọ̀ tábìlì mi sọ fún yín ti pọ̀ jù. Ọ̀rọ̀ yẹn ti pọ̀ jù. Jọ̀ọ́ má bínú, Sisi Bólú, jọ̀ọ́. Má bínú, ṣó ti gbọ́? Kó dẹ̀ máa wo ó, kì í ṣe pé wọ́n dédé ń sá fún ẹ. Àwọn ti ta ara ẹ̀yìn ni. Torí pé òun náà ló ti kó wọn àbí gbẹ̀yìn ní sìn. Tí wọ́n bá dẹ̀ tètè sá fún ẹ, ó ṣeé ṣe kó kó wọn gbogbo wọn. Ẹ̀ Sisi Bólú, èmi náà mọ̀ pé ọmọ ìyá ló jẹ́. Ilé yín dẹ̀ lélẹ̀. Wọn ò dẹ̀ kí ń lé ọmọ nílé bàbá ọmọ. Ó mú wá fi wò pé kàkà ká máa ní sún síbí sún sọ̀hún àbí ká máa sá fún ẹ, bóyá kí gbogbo wa kúkú máa lọ. Bóyá ká máa lọ.
Ah, no, Miss Péjú, ẹ má lọ. Ẹ̀yin nìkan ni mo máa ń rí bá sọ̀rọ̀ lẹ́yìn daddy mi. Sílé àti Lọlá gan, wọ́n ti ń sá fún mi, ẹ jọ̀ọ́ ẹ má lọ. Gbogbo nǹkan tó fẹ́ kí n ṣe, mo máa ṣe.
Sisi Bólú, tó wà gbogbo títa tó wà lára ẹ̀ yìí, á wò pé ò ní lè bá wa sùn sínú ilé yìí mọ́.
Níbo ni kí n wá sùn mọ́?
Ilé ọdẹ tó wà níbẹ̀ yẹn,
Security post.
Abó lè sùn bẹ́ẹ̀ ni.
Ah, kò sí problem ma. Ẹ máa dúró bí ẹ ní lọ.
Ọlọ́run bá wa.
Ìwọ ṣáà máa wá, má sún wọn bí o, má wọ bí mọ́ o.
Mo sáré sáré, wọ́n ní ta ló rán mi léré sá. Mo rìnà gbẹ̀rẹ̀gbẹ̀rẹ̀, wọ́n tún ní mo pàdé o. I want to be alone. Oh. Wọ́n ní mo dúró tẹ́tẹ́rẹ́ o. Níbo ni àsí àdániwáyé òjò ṣọ̀nà mi ní rẹ̀ o.
Òtútù pọ̀. Ah, Daddy mà ló ń pè mí. Ah. Ah. Hello, Daddy.
Hello, Bólúwatifẹ́. Ah ah. Ibo ló wà? Kò ń ṣe ìta ló wà, ibi security post kọ́ ló wà yìí ni?
Bẹ́ẹ̀ ni sir.
Kí ló dé, kí ló ń ṣe ń bẹ̀?
Mo wá gba fresh air ni sir.
Ah ah. Ó wá gbatẹ́gùn ta. Kí ló ṣe gbogbo àwọn AC tó wà nínú ilé tó fi jẹ́ ta ló ti wá ń gbatẹ́gùn?
Ah, nǹkan kan ò ṣe àwọn AC ẹ̀. Àmọ́ AC máa ń jẹ́ kí ara mi dry. Tó bá ti wá dry bẹ́ẹ̀, ó máa ń jẹ́ kí ara máa yún mi. Ah, but ẹ má worry sir. Mi ò ní pẹ́ lọ sùn sir.
It's okay. Now, Bólú, kí ló ń ṣẹlẹ̀? Mo pe doctor ní last week. Ìyẹn Dr. Ellen. Mo pè ní last week. Mo béèrè pé èló ni bill mi. Ó ní ₦120,000. Mi ì ráyè send owó sí títí tí tó tún fi di sí èní one week after pé èló ni bill mi kí n send ẹ̀ sí. Doctor tún sọ wípé ₦120,000. I was curious pé ah ah, why? Why tí owó yẹn ò increase láti bí last week? Ṣé o ò gba treatment ni àbí Ọ̀fẹ́ ni àwọn treatment tó ń ṣe fún ẹ tí owó ò fi change láti 120 ní last week títí dìsìn. Doctor wa fi yé mi pé lẹ́yìn ẹ̀ẹ̀mejì, ìjọ́ méjì tó ti kọ́kọ́ wá nígbà tí kinní kọ́kọ́ bẹ̀rẹ̀ sí, pé wọn ò tún rí ẹ mọ́, pé o ò yọjú lẹ́yìn ìgbà yẹn, pé àwọn abẹ́rẹ́ ní kò máa, àwọn abẹ́rẹ́ tóun ní kó máa wá gbà àti check up, cleaning, o ò yọjú. Ń gbọ́, o ò lọ sí hospital fún treatment. Kí wá ní kò yé mi? Kí ló ṣẹlẹ̀? Bólú kọ́ ni mo bá wí ni. Mo ní kí ló ṣẹlẹ̀?
Actually, Daddy, wọ́n sọ pé wọ́n kì í gba abẹ́rẹ́ sí nǹkan tó ń ṣe mí. Wípé abẹ́rẹ́ àti oògùn tí wọ́n fún mi lọ́sípítù, ó máa máa worsen case. Àmọ́ oògùn ìbílẹ̀ tí wọ́n fún mi, ó máa ń jẹ́ kí ara mi calm. Reason tí mi ò fi lọ sí hospital nìyẹn.
Oògùn ìbílẹ̀?
Yes, sir.
Ah, ibo ló ti rí oògùn ìbílẹ̀? Tá fún ẹ lóògùn ìbílẹ̀?
Ah, ọkọ Miss Péjú ló fún mi, sir.
Ọkọ Miss Péjú?
Bẹ́ẹ̀ni, sir.
Ah, ah. Ibo ló ti pàdé, ibo ló ti rọ́kọ Péjú?
Ọkọ Miss Péjú wà nílé wa.
Ó wá sílé mi láti wá ṣe kíni?
Wọ́n wá check up lórí Miss Péjú àti àwọn ọmọ wọn.
Ah, nǹkan ṣe mí. Ọmọ kan, gbé fóònù yẹn fún Péjú báyìí. Gbé fóònù fún Péjú.
Okay, sir. Miss Péjú! Miss Péjú ma! Daddy fẹ́ bá yín sọ̀rọ̀.
Ah, mo ti ń bọ̀, mo ti ń bọ̀, mo ti ń bọ̀.
Kí ló dé tó wọlé lọ sọ? Kí ló dé tó jẹ́ ta ló tó ti ń gbé tó wọlé gbé fóònù?
Ọ̀gá, rárá sà.
Ẹ rọra kí you there. Péjú, number one. Ta kí ló fún ẹ ní audacity ẹ láti fún ọmọ mi ní oògùn ìbílẹ̀? Mi ò ní nǹkan kan against oògùn ìbílẹ̀ o. Ṣùgbọ́n kí ni ìdí ẹ̀ tó fi máa gbójú gbóyà fún ọmọ mi ní oògùn ìbílẹ̀ tí mi mọ composition ẹ̀, tí o ò tiẹ̀ bá mi sọ̀rọ̀ ẹ̀ rárá, tó wá fún ọmọ mi mu láì sọ fún mi? Number two, Péjú, kí ni ọkọ ẹ wá ṣe nílé ọ̀dọ̀ mi? Kí lọkọ ẹ wá ṣe nílé ọ̀dọ̀ mi? Ìwọ ni mo employ láti wá ṣiṣẹ́ nínú ilé yẹn. Kí ló dé tó gbé ọkọ ẹ? Kí ló gbé ọkọ ẹ dé nílé mi? Tó gbé ọkùnrin wá nílé mi without telling me. Bóyá ṣe náà níjọ́ náà lọ́hùn náà nìyẹn tó kó àwọn ọmọ wá, kó àwọn ọmọ wálé, ọmọ mẹ́rin, kó àwọn ọmọ wálé. I had issues with that. Ọmọ mi ló jẹ́ fi wọ́n lẹ̀ tó sọ pé wọ́n keep on company, òun rán yàn bá ṣeré. Kí láti máa pélé? Ah, ó wá fún ọmọ mi ní àgbo. Lọ́mọ tí mo ti, lọ́mọ tí mo ní kó tọ́jú, kó gbé lọ sí hospital. Ọmọ kan, àbọ̀ wá bá lọ̀rọ̀ tiẹ̀. Gbé fóònù padà fún ọmọ, gbé fóònù fún ọmọ mi.
Sir?
Bólú.
Yes, Daddy.
Unfailingly, ní àárọ̀ ọ̀la, bí ilẹ̀ bá ṣe mọ́, lọ sí hospital. Gbogbo?
Bẹ́ẹ̀ni, sir.
Lọ sí hospital. O ní nọ́mbà Charles. Pé Charles. O lè pe Charles kó wá gbé ẹ lọ sí hospital. O gbọ́?
Yes, sir.
Ṣé o gbọ́?
Bẹ́ẹ̀ni, sir.
O lọ sí hospital ní àárọ̀ ọ̀la. Tó gbọ́ mi báyìí?
Bẹ́ẹ̀ni, sir.
Good. Dẹ̀ rọra máa fi ara kan àwọn onídọ̀tí yẹn. Tí ẹ wọlé lọ fún mi. Dìde kó wọlé lọ.
Yes, sir.
Ó dàárọ̀.
Dàárọ̀, sir.
Go into your room.
Kọlọ́run
Yes, sir.
Tọ́ ẹ̀ sí.
Ká máa ṣọ̀rẹ́ dáná. Ènìyàn ò ṣe finú tán. Ọmọ ẹ̀dá burú já.
Ní wọ ìgbọ́rọ̀ ìgbọ́rọ̀ wọn ò fásọ dú ẹnu àbí ẹnu rẹ tí máa ń ṣe sọsọsọsọ lónìí fi kú hàn ọmọ ìyàtọ̀ tí ń bẹ láàrin ikú àti àrùn lónìí. Ewé ìdì lónìí á dì bí olúùgbẹ́ ọ̀sán gangan la gbé tan náà orí wọgbó ọ̀sán gangan la lùkó tán tiẹ̀ wọ́dọ̀ ọ̀sán gangan lórí dẹ́rẹ́ ké lọ sí mòkè òjijì lẹ́gẹ̀lẹ́gẹ̀ ní èjẹ́ kọ́mọdé ó sùn lórí ẹni o ìwọ́dà ikú wọn bá wà kọ yọjú nísìn ọ̀ká bọ̀. Ìgbọ́dọ̀ gbọ́ pé kílẹ̀nu rẹ ikú lórí tí máa pàmò tíyà rẹ̀ sọ̀rọ̀ ikú rẹ̀ tó lẹ pààyàn mọ́ bàbá rẹ̀ lọ́wọ́ tí ó pa bàbá tí ó pọ̀ mọ́ òféèfé ó yá padà bí ẹ ti wá. Sọrí báwo má ṣe kàn kọ́ lajú rẹ báyìí kọ́ wò mí kọ́ sì láti rẹ kọ́ gbọ́ ìtàn pè láyé mo fi hàn wọ́n ikú lórí tó wá nísìn gbogbo ohun tí n bá bọ́ ọ sọ pátápátá ni kò gbọ́ ọjọ́kọjọ́ ọjọ́kọjọ́ tó o bá sánsọ rẹ̀ sọ̀rọ̀ tó o ṣàlàyé fún bàbá rẹ̀ àbí mọ̀lẹ́bí rẹ̀ kankan pé ebi là mo wà pẹ̀lú àwọn ọmọ mi ń pè kú ìwà kọ́ wá pa ọ́ lẹ́sẹ̀kẹsẹ̀ ń pa mọ̀lẹ́bí rẹ̀ ń pa bàbá rẹ̀ ń pa ẹni kò sí ẹni tí ì ní pa nù kò sẹ́nu rẹ̀ báyìí ayé mo fi hàn yìí mo lágbára mo mọ èèyàn mo mọ gbogbo nǹkan tí wọ́n mọ̀ láyé mo lè fi dásẹ̀ rí àfọ̀n tí ń pa ọ́ tí ó sì kankan tí ó ṣẹlẹ̀ sọ ọgbọ́n tí mo sọ kọ́ fa sọ mú jẹ́ ń gbọ́ pín lẹ́nu rẹ̀ ọ̀rẹ́ mi wò bí rẹ̀ ṣe bí wọn ò faṣọ ju ẹnu ẹni ń pa ọ́ dànù kò sí tí ó ṣẹlẹ̀.
Wọ́n fọ́bọ̀ ní bàtà ẹsẹ̀ kan wá fi kejì pamọ́. Orí máa jẹ́ ká gbáko ìkan ènìyàn.
Ṣe bá ti ní kó má wá sí flat wa mọ́, ó ní flat sí náà, so kí ló ń ṣe ń bí báyìí?
Mo wá dágbére fún mi pé mo ti lọ sí hospital.
Kí mo gbọ́? Ó lọ sọ sí? Ó lọ sọ́mọ́ lọ?
Hospital, sir.
Ó lọ hospital? Ta ló ń bọ̀ lọ hospital?
Daddy ní kí n lọ sí hospital láàárọ̀ yìí, kí n lọ fún check up.
Daddy ẹ?
Bẹ́ẹ̀ni sir.
Daddy ẹ pàṣẹ mo pàṣẹ tá láṣẹ tí ẹ máa múlẹ̀.
Bẹ́ẹ̀ni sir.
Kí ló wá fà á tó wá sọ pé daddy ẹ ní kó lọ hospital? Lẹ́yìn àgbo tí mo ní kó máa lò fún ẹ, ṣé mo ní pé kó lọ sí hospital?
Rárá sir.
Padà báyìí, lọ sí flat ẹ, padà sí flat ẹ. Ó yá! Tó bá dé kí èṣù ṣe mí pẹ̀lú ẹ, fìrífìrí mo fi hàn lọ, padà báyìí. Wọ́n bá sọ wàá dẹ̀ máa lọ, wàá máa gbọ́ tí mo sọ ìtura fi gbọ́ ọ̀rọ̀. Wọ́n bẹ̀rẹ̀ pẹ̀lú mi. Ó ní daddy ẹ̀, ta daddy ẹ̀, wọ́n pàṣẹ daddy ẹ̀ pàṣẹ. Tó bí mo.
Ayé aṣọ gbọ́dọ̀ kún ìkànnì ni ọ́. Wàrà máa níṣẹ́ dé torótoró.
Sir.
Doctor sọ wípé wọ́n wá sí hospital lẹ́nu. Why you not come by my instructions?
Ẹ má bínú daddy. Ìgbà tí mo jí, ara kàn bẹ̀rẹ̀ sí ní máa kan mí ni. I couldn't even lift my leg from the bed. I was in pain, sir.
Gbà tí ẹ̀yìn yẹn ò dẹ̀ lè gbé ẹ lọ ni.
Ah, wọ́n gbìyànjú sir, àmọ́ Ìgbà tí wọ́n fẹ́ gbé mi, àwọn tún bẹ̀rẹ̀ sí ní máa kàn mí. She tried, but she couldn't carry me with my excessive screams. Bẹ́ẹ̀ni, sir.
Okay, má worry. Mo ti mọ tí màá ṣe pẹ̀lú.
Okay, sir.
Pẹ̀lẹ́.
Thank you, sir.
Doctor will see you tomorrow, pẹ̀lẹ́.
Yes, sir.
Ṣé ò ń gbọ̀n ni?
Rárá, sir.
Ò ń sọ̀rọ̀ bíi pé òtútù mú ẹ. Ṣó tán AC ni?
Bẹ́ẹ̀ni, sir, ó ti pọ̀ jù. Máa lọ reduce ẹ̀.
Lọ reduce ẹ̀.
Okay.
Ohùn ẹ ti ń gbọ̀n. Má jẹ́ kí òtútù kó sí ẹ láyà.
Yes, sir. Thank you, sir.
All right, take care dear. Good night.
Good night, sir.
Wọ́n fọ́bọ̀ ní bàtà ẹsẹ̀ kan wá fi kejì pamọ́. Orí máa jẹ́ ká gbáko ìkà ènìyàn. Ǹlẹ́ àfojúfẹ́ni, má fọkàn fẹ́ni, ọ̀tàfà sókè tó yídó borí. Ọkọ mi ẹran dà sílẹ̀ ẹṣin. Pẹ̀lẹ́ o, àfẹ̀jẹ̀ sínú tutọ́ funfun jáde.
Káàárọ̀, báwo ni?
Ìkà ènìyàn. Ìkà ènìyàn.
Ah, Bólú ni mo fẹ́ rí. Dr. Eileen lorúkọ mi.
Ta ni láti bo? Ta lẹ béèrè?
Ah, èmi ni family doctor àwọn Adeleke. Bólú ni mo wá rí.
Kò sí nílé.
Ọmọbìnrin tó sáré wọnú security post tó tún sáré padà jáde, òun mà ní mo ní mo fẹ́ rí.
Ṣé tí rẹ di? Mo ní òsínlé.
Ẹ má bínú, ta lẹ́yìn gangan náà?
Èmi ní ta lẹ́yìn gangan náà. Èmi làjà. Ọ̀gbágilọ́gbà àpapọ̀ famalápá ya òfin mọ́ nàkànàkàn fẹ́ràn ẹ̀sẹ̀ gbọ̀n èmi ni. Tó fẹ́ mọ̀ mo sọ fún ọ.
Ah, I think I'm beginning to understand what is going on here. Ẹ̀yin ni ọkọ chef, àbí? Tí Mr. Adeleke sọ pé ẹ fún Bólú ní oògùn ìbílẹ̀. Ah, ah, ẹ mà láyà o. Ah, ah. The last time I checked, Mr. Adeleke ló laṣọ ọrùn yìí. Àbúrò mi gangan ló rán fún wọn. Wọ́n dẹ̀ ti wọ̀ wá sí hospital wá rí.
Inú ẹ̀ ṣe mí.
Ah, ọ̀rọ̀ yín ti wá yé mi o. Ah! Ẹ̀yin ṣe bí onílé lẹ́yìn onílé. Ẹ má bínú o. Kí lọmọ onílé ń ṣe nínú security post? Ní ìtẹ̀ra wọlé. Ẹ pẹ́ lẹ́wọ̀n ju ọ̀bọ lọ. Jẹ́ pé Mr. Adeleke.
Ọ̀rẹ́ ti yé mi. Wọ́n ṣe é tọ́ fẹ́nu. Ìran ìrókò gàgàrà ló yọ akitì 16 ìpàṣẹ kọ́ paná orí ẹ̀ ní ọ̀nà dàkájà olófin ọ̀hà. Mórílẹ́gbọ́ báyìí kọ́kọ́ kú òmí náà máa lọ báyìí. Dókítà bá balẹ̀ sọ nílẹ̀ gbọ́. Máa lọ. Àwísẹ̀ntì fá ọ̀fọ̀sẹ̀ntì ọ̀hún mi lábẹ́rẹ́ kọ́ wa sọ o. Sí fún kọ́ jáde báyìí. Mórílẹ́gbọ́ fún mi. Á lọ ó ṣeré tí àwọn ìdúró. Bàbá apá bàtà apá jíwọ́n jíwọ́n etí ẹ̀. Ọ̀sẹ̀ ni ó lè lé mi di ẹrù mi ò ká ẹgbẹ́ o.
Ṣe bó owó yẹn, àwọn títí weekend máa rówó yẹn, máa send ẹ̀. Ẹ ah, jẹ́ n bẹ́ẹ̀ sọ̀rọ̀ later. Ah, dọ́tọ̀ tí mo gbé wá sọ́dọ̀ babaláyé mi, wọ́n ti jáde. Ẹ jẹ́ kí n bẹ́ẹ̀ sọ̀rọ̀, jẹ́ kí n bẹ́ẹ̀ sọ̀rọ̀. Ah, dọ́kítọ̀, ṣé kí n máa ń ṣí ilẹ̀? Dọ́kítọ̀, Dr. Eileen, Dr. Eileen, ah, what's happening? Doctor, phone yín ring. Ah, chief gan ló pe babaláyé mi. Hello, sir. Ilé yín náà ni mo gbé dókítà wá, bó ṣe wọlé, wọ́n lu bí i 20 minutes bẹ́ẹ̀ bọ́ ìjáde nísìnyí, wọ́n kàn rìn lọ. Mò ń pè wọn, ò bá mi sọ̀rọ̀, wọn ò gbọ́ nǹkan kan, bí ẹni pé wọn tiẹ̀ mọ̀ mí. Mò ń ṣe dókítà, wọn ò dá mi lóhùn, mímọ́ tó ṣẹlẹ̀. Ok, pàgbé pàgbé speaker speaker.
Ó yá, Sọjí, omi tá a bá fi ṣe ẹ̀wọ̀n ìdíyàn onímọ̀ lára kí ẹ sọ. Dr. Eileen, can you hear me now?
Bẹ́ẹ̀ ni sà, ta ni mò ń bá sọ̀rọ̀?
Mr. Adeleke ni mà.
Wait, ilé Mr. Adeleke ni mo wà ń sìn náà. Láìpẹ́ yìí, àbí ilé
Ah, ó ti yé mi, ó ti yé mọ́ tó ṣẹlẹ̀.
ilé Mr. Adeleke ni mo wà ń sìn. Kí ni mo ń ṣe ń bí?
Ẹ dúró, Ẹ mo gbé yín wá ẹ̀kan.
Mọ́tò dà? Wá, kí ló ta fi ń rìn? Ṣé nǹkan ṣe mọ́tò ni?
Dr. Eileen, Ẹ padà sí hospital. Ẹ má padà sí hospital. Ẹ má padà sọ́dọ̀ mi mọ́ o. Ó ti yé mi tó ń ṣẹlẹ̀. Ẹ má padà sí hospital, gbogbo àníyànjú. Máa sort it out.
Ah, sir, I remember now. Iná ń jó lórí òrùlé yín báyìí báyìí báyìí.
Ẹ má sọ̀rọ̀ jìnnà, ó ti yé mi. Dr. Helen, Ọlọ́run ló tiẹ̀ ní mo tètè pè yín torí bẹ́ẹ̀ ṣe ń rìn lọ yẹn, ẹ ti fẹ́ lọ jájà nìyẹn.
Jaja. What does that mean?
Ẹ máa lọ, ẹ máa lọ, ẹ máa lọ, ẹ jájà mọ́, ẹ ṣáà máa lọ.
Dókítà, kí ló sọ? Mo ti pè yín lẹ́ẹ̀kan bẹ́ẹ̀, ẹ̀ tiẹ̀ dá mi lóhùn. Wọ́n ti gba tó mo ṣe gbé fóònù speaker tẹ́ ẹ bá wọn sọ̀rọ̀ tí mo bá ẹ.
What just happened?
Wàrà máa níṣẹ́ dé tòrútòrú. Wọ́n fọ́bọ̀ ní bàtẹ́sẹ̀ kó wá fi kejì pamọ́.
Hello, mummy. Abiyamọ kọ́ lẹ̀yin yìí o. Abiagba ni yín mà. Ẹ̀ṣẹ̀ wo ni daddy àtàwọn ọmọ yín ò bá ṣẹ̀ yín tí ẹ fi lọ ráúráú tí ẹ ò fẹ́ rí wa? Ọmọ bíbí inú yín Bólú wà ní Nàìjíríà. Àwọn wèrè kan fìyà jẹ. Ṣé ẹ ò tún lè yọjú sí ọmọ yín náà ni? Mummy, ẹ̀ṣẹ̀ wo la ṣẹ̀ yín? Ẹ̀ṣẹ̀ wo ni daddy ò ṣẹ̀ yín? Ẹ sọ fún wa.
Ẹ̀ṣẹ̀ mi. Ẹ̀ṣẹ̀ mi. Your daddy is a very good man. Kódà, èmi ni mo ṣe yín. Ìwádìí èmi ni mo ṣe lẹ́dàá yín. Bàbá yín take a risk. Mi. Ó dẹ̀ rí wípé mo máa fa drug. Gbogbo ìgbìyànjú bàbá yín pátá láti kí lè stop drug. Ṣé wàá dé mi? Pàbó ló ń já sí. Kódà èmi fúnra mi. Mo gbìyànjú fún 18 good years. Yéwándé kí n stop drug yìí. Àmọ́ ọmọ mi, ikọ̀ burúkú ni drug. Mo gbìyànjú. Mo gbìyànjú, àmọ́ mi rí stop. Tẹ ṣàánú mi. Àti wípé mo wà nínú géèmù. Àwọn obìnrin kan fọ́ sọ́rí tí gbé. Àmọ́ condition tó fún mi, wọ́n ní tí bá ti bímọ, tọ́mọ mi bá ti dàgbà, mo gbọ́dọ̀ fàkànnà ọmọ mi sílẹ̀. Mo agree nígbà yẹn láti fàkànnà ọmọ mi sílẹ̀. But mi mọ̀ pé èèyàn mo ti máa bí ẹ máa ní beautiful life báyìí. Ṣùgbọ́n kí má bàa bàyè yín jẹ́, mo decide láti padà lọ sínú ẹgbẹ́ yìí kí má ṣe rọrùn fúnra mi. Ó lè jẹ́ kí n padà sínú ẹgbẹ́ yìí. Jọ ṣàánú mi, mi fẹ́ káyé yìí bàjẹ́ ni.
Ẹ má bínú sí mi. Ìdí nìyẹn tí mo fi parọ́ fún bàbá yín pé mo tẹ̀lé ọkùnrin lọ. Ẹ jọ̀ọ́ ẹ̀yin ọmọ mi, whatever you do in this life, please stay away from drug. Mo fi ọlọ́ba bẹ̀yẹ, ẹ jọ̀ọ́ ẹ dáríjì mi, please. Ẹ jọ̀ọ́. Ah.
Kàlẹ́yàn.
Láti bó kí ló ṣẹlẹ̀?
What?
Ọ̀gá.
Why?
See,
Are you mad? Why you?
Ah! Mo fẹ́ sọ́mọ́ mi, mo fẹ́ sọ́mọ́ mi, mo fẹ́ sọ́mọ́ mi.
Why? Tàlẹ́, kí lẹ fẹ́? For where?
Gbẹ́gbẹ́ gbẹ́gbẹ́ ilẹ̀ tí wọ́n fẹ́ ló bí àpò. Àtẹ̀pẹ́ ló bí jomi sọ́ra. Ayọ̀ gà ẹ́ láyé, ìwọ wá gbé ìyàwó lẹ́mi, ọ̀pẹ̀dẹ̀ kalẹ̀. Ayé
Ọdún pọ̀pọ̀. Ọdún pọ̀pọ̀. Ó pọ̀pọ̀.
Ìwọ gbọ̀gà, ayé ti tà ọ́ péjú, péjú, èmi rí wọn nu gọ́tà, mo mú ẹ jáde. Ọ̀rẹ́ mi sọ pé ó ní ìdí ẹ̀, mo ní sọ lè dáná, gbogbo ọmọ dáná fún ọmọ mi. Wá kó gbogbo fámìlì ẹ̀, òkú òun wá, o tún wá mú ológun ọkọ ẹ̀, òun wá, mo tẹ́ sọmọ mi dà, mo tẹ́ sọmọ mi dà, ah, you be fine, you be fine. Ah, ayé wo, Charles, ìwọ náà ṣe dà, ó ṣe dà, ẹ máa sẹ́ǹdì owó sí ẹ, iṣẹ́ wo ló ń ṣe kiri? Mo ní kó máa yọjú sílé, kó máa yọjú sílé mi lóòrèkóòrè. Mo tọ́ sọmọ mi dà tó o mọ̀.
Mo busy ni, ẹ má bínú, ẹjọ́, ẹjọ́, ẹjọ́.
Ó busy, Ó busy ló wálé, ah, ah, ọ̀gá.
Ọ̀gá.
Ẹjọ́ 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 sílẹ̀. Aṣọ mi, aṣọ mi, aṣọ mi ni wèrè. Aṣọ mi ni wèrè.
Ẹgbẹ́ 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 ẹgbẹ́
Aṣọ mi ni wèrè.
Kọlọ́run má jẹ́ ká gbáko. Ká má ṣòro dáná. Ẹni a ò ṣe finú tán. Ọmọ ẹ̀dá burú jáì. Àìyá. Wá burú jáì. Ó burú wọn nínú. Wọ́n kànjú olóore sóòrò. Ìkàlẹ̀ yàn. Ìkàlẹ̀ yàn. Ìkàlẹ̀ yàn. Ìkàlẹ̀ yàn. Ayé aṣọ gbọ́dọ̀ kún. Ìkànnì ni ọ́. Wàrà máa níṣẹ́ dé tòrútòrú. Wọ́n fọ́bọ̀ Bàtà ẹsẹ̀ kan wá fi kejì pamọ́. Orí máa jẹ́ ká gbáko ìkà ènìyàn.
Ǹlẹ́ àfojúfẹ́ni, má fọkàn fẹ́ni, ọ̀tàfà sókè tó yídó borí, ọkọ mi ẹran dà sílẹ̀ ẹṣin. Pẹ̀lẹ́ o, àfẹ̀jẹ̀sínú tutọ́ funfun jáde. Ìkà ènìyàn, ìkà ènìyàn, ìkà ènìyàn, ìkà ènìyàn, ìkà ènìyàn, ìkà ènìyàn.
The shadow of death is drawing nigh. Òkùnkùn ti ṣú. I got my clothes I couldn't wear. I got my clothes. I got my clothes I couldn't wear. Olúwa gbà mí o. Everyone have peace of mind, I don't have my own. I don't really know where to go. Tá bá fẹ̀yìntì igi tó gbà ní dúró. Ah, Ọlọ́run, níbo lójú rẹ wà? Káyé má ṣe rí mi mú o. Ah, gbà mí adániwáyé o. Bíbí rẹ ò ṣe